Ó dojú ẹ̀ báyìí o, gbèsè tí fẹ́ẹ́ gbé Nàìjíríà lọ. Ohun kan ń ṣẹlẹ̀ báyìí, kí gbogbo yín tètè gbọ́ ọ. Ìjọba Nàìjíríà kéde pé nǹkan ò nira fáwọn ọmọ Nàìjíríà sí i. Eléyìí kì í ṣàhesọ, bẹ́ẹ̀ ni kì í sọ̀rọ̀ àwọn olóṣèlú. Fúnra mínísítà fẹ̀tọ́ ìnáwó, arábìnrin Zainab Ahmed ló sọ bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó kọjá nígbà tó ń ṣàlàyé owó tíjọba pa àti bí wọ́n ṣe náwó wọn. Obìnrin náà ní kí kálukú sún ṣòkòtò ẹ̀ gírí pé nǹkan ó le koko. Ṣé nǹkan ò tí ì le koko fún wa tó ni? Ṣé tówó dọ́là ní ká sọ ni? Dọ́là kan tí wọ́n ń ṣẹ́ bíi 180 owó Nàìjíríà kí Buhari tóó dé, tó sì fò fẹ̀rẹ̀ dòjìlélẹ́gbẹ̀ta náírà báyìí, tó sì mú ohun gbogbo látòkè òkun gbówó lórí ni ò mú nǹkan le fún wa ni. Àbẹ̀pọ̀ kẹrosíìnì tí gbogbo èèyàn ń lò tí ò ju 100 náírà lọ tẹ́lẹ̀, tó ti dẹgbẹ̀rin náírà báyìí ni ò máyé àwọn abiyamọ lé ni. Àbí ti búrẹ́dì 200 náírà tó di 600 náírà báyìí la fẹ́ẹ́ wí ni? Àbí tápò ìrẹsì tó wà ní bíi 7,000 kí Buhari tóó dé? Àbí ti jálẹ̀ epo bẹntiróòlù kan tí wọ́n ń tà lẹ́tàdínláàádọ́rùn-ún náírà kí Buhari tóó dé, tí wọ́n ń tà lárùndínláàádọ́wàá náírà báyìí ní ká máa sọ? Ṣé kinní kan wà ní Nàìjíríà yìí tí ò tí ì dẹnu kọlẹ̀ ni? Àbí nǹkan wà tówó ẹ̀ ò tí ì lọ sókè? Kí ló tún ń fànira fáráàlú ju gbogbo eléyìí lọ? Oṣù kẹfà ló ń lọ yìí táwọn ọmọléèwé ti jókòó sílé àwọn òbí wọn nígbà táwọn tíṣà yunifásitì ò ṣiṣẹ́, tíjọba ò sì rohun tó burú nínú ẹ̀ rárá. Nígbà tóbìnrin yìí tún wáá sọ pé nǹkan ó le koko yìí, kí ló tún kù kó lé o? Owó mọ́tò tá à ń wọ̀ ti lọ sókè fàá, owó ilé tá à ń gbé ò ṣeé sọ, owó oúnjẹ ti dà fi parí, gbogbo ẹ̀ sì dàbíi pa níjọba ńlẹ̀ yìí rí. Síbẹ̀ náà, mínísítà yìí sọ fún wa pa kò tí ì rí nǹkan kan. Ó ní késekése la rí, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn tí í ṣe bàbá késekése. Ó ní nǹkan ó le bẹ́ẹ̀. Ìjọba yìí gbọ́, wọ́n gbọ́, wọ́n mọ̀, wọn ò sì rí kinní kan ṣe sí i. Ohun tóbìnrin yìí sọ pé ó fẹlẹ́yìí fún wa ni pé owó èlé tá à ń san lórí àwọn gbèsè tá a ti jẹ káàkiri àgbáyé ti ju iye tí Nàìjíríà ń pa lọ. Ìtumọ̀ èyí ni pé bẹ́ẹ̀lẹ̀ tó wà lórí owó èlé tá a ti yá bá jẹ́gbẹ̀rún 1 náírà, owó tí Nàìjíríà ń pò jẹgbẹ̀rin lọ. Kódà kó jẹ́nu ilé kan ní baálé ilé ti jẹ gbèsè tó ń san 1,000 náírà lọ́dún tí ó sì pa jẹgbẹ̀rin náírà lọ. Báwo ni ìnira ò ṣe ní bá gbogbo àwọn tó bá ń bá bàbá náà gbélé? Ohun tó ṣẹlẹ̀ sí wa rèé. Nàìjíríà ti jẹ gbèsè tí ó lè sanwó èlé ẹ̀ tán lọ́dún. Àpẹẹrẹ ohun burúkú gbáà ni o. Bí Nàìjíríà bá ń ṣe báyìí lọ, ṣèèṣì làwọn òyìnbó tá a jẹ ń gbèsè òní wàá lù wá ń gbàǹjo, tàbí káwọn Ṣáínà tó ń yá wa lówó ní kílẹ̀ òun kúkú gba gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n ti yá lówó. Ajẹ́pá kúrò ní oko ẹrú àwọn òyìnbó Gẹ̀ẹ́sì, táwọn Ṣáínà látún kó sí nìyẹn. Ohun tó sì ń fa kínní yìí kò já ìṣòdodo àtẹlẹ́yàmẹ̀yà ìjọba Buhari yìí lọ. Ìjọba Buhari ò ní í gbà wọ́n tí wọ́n mọṣẹ́, tí wọ́n lè tún nǹkan ṣe sípò pàtàkì. Àwọn Fúlàní tóun náà mọ̀ páyédèrú àtàrùmọ̀jẹ̀ ìwé ni wọ́n kà, tí wọn ò sì nírìírí gidi kan ní ó rọ́jò síléeṣẹ́ oríṣiríṣiì tá a ti ń pawó àtàwọn tí wọ́n ti ń ṣètò ìnáwó. Abo ẹ̀ rèé o, kò sórílẹ̀-èdè tó ń ṣe bí Nàìjíríà ti ń ṣe yìí tí gbèsè ò ní í pa á. Àwọn èèyàn kan wà tó jẹ́ àpà àmùṣùà ni wọ́n. Gbogbo owó ìjọba tí wọ́n bá rí níná ni. Bẹ́ẹ̀ làwọn ò kì í pawó gidi kan sápò ìjọba, ṣùgbọ́n àwọn ni wọ́n ń pọ́nwó tí gbogbo Nàìjíríà bá pa. Àbíṣẹ́ wo làwọn Haúsá Fúlàní ń ṣe fún Nàìjíríà gan-an? Wọn ò lódò kan báyìí. Síbẹ̀ àwọn ni wọ́n ń ṣàkóso lówó gbogbo tí wọ́n bá pa látẹ̀tí òkun àtẹ̀tí ọ̀sà pẹ̀lú Niger Delta, nítorí àwọn ni wọ́n ní kọ́sítọ́ọ̀mù tó ń gbowó lọ́wọ́ àwọn tó bá bójú omi kẹ́rù orílẹ̀-èdè yìí. Wọn ò répo bẹntiróòlù ike kan lọ́dọ̀ wọn. Síbẹ̀ Haúsá Fúlàní lólórí NNPC látayébáyé. Wọn ò mọṣẹ́ ìṣirò, síbẹ̀ àwọn ní mínísítà fẹ̀tọ́ ìnáwó. Nígbà wo ohun gbogbo ò ní í dàrú mọ́ wọn lọ́wọ́? Ńgbà wo ni gbèsè ayé ò ní í gbé Nàìjíríà lọ? Bíjọba yìí bá fẹ́ẹ́ kó Nàìjíríà yọ.
Kí Buhari kọ́kọ́ jáwọ́ nínú ìwà ẹlẹ́yàmẹ̀yà yìí, kí wọ́n yéé fi tipátipá gbọ́mọ Haúsá-Fúlàní sípò nígbà tí wọn ò mẹ̀tọ́ ìnáwó ìjọba, kí wọ́n yéé náwó ìlú dànù ṣáá láì sẹ́ni tí ó mú wọn. Àbí ta ni ó mọ̀ pé kówójẹ ayé Buhari yìí pọ̀ ju tàwọn tó ń pè lólè lọ? Nǹkan mà ń dàrú lọ fún Nàìjíríà rèé. Ẹ bá wa bẹ Buhari kó má balẹ̀ yìí jẹ́ kó tóó lọ o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.